Ǹjẹ́ kan tí ẹ mọ̀ wípé pẹ̀lú bí ọkọ akọni obìnrin tá a mú wá lénìí, ọkọ àárọ̀ rẹ̀, ọkọ àkọ́fẹ́ rẹ̀, bó ṣe dolóògbé lẹ́yìn oṣù 2 tí wọ́n ṣègbéyàwó gẹ́gẹ́ bí tọkọtaya, arábìnrin Oyinkánsọ́lá Àjàsá aya Àbáyọ̀mí tá a mú tán rẹ̀ wá lónìí, kò jẹ́ kí ikú ọkọ rẹ̀, kò jẹ́ kí ó kó ìrẹ̀wẹ̀sì bá, kò jẹ́ kí ó jẹ́ bí adínàgbò òkú fún ìran rere tó ní fọjọ́ iwájú ayé rẹ̀. Báwo wá ni arábìnrin Oyinkánsọ́lá Àjàsá, bó ló ṣe wá di gbajúgbajà, bó ló ṣe di gbajúmọ̀ tó fi dẹni tí ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì Queen Elizabeth kejì tó fi àmì ẹ̀yẹ dá lọ́lá? Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àtúpalẹ̀ ìtàn nípa ìgbésí ayé arábìnrin Oyinkánsọ́lá Àbáyọ̀mí. Ọmọ ìlú wo ni, ìpínlẹ̀ wo ni wọ́n ti bí i, báwo ló ṣe lò gbésí ayé rẹ̀ gan-an? Ẹ wò ó, ẹ jẹ́ ká lọ sínú àtúpalẹ̀ ìtàn. Ọ̀kan lára àwọn mọ́nigbàgbé akọni obìnrin tó jẹ́ pé ìtàn ò lè gbàgbé wọn, ọ̀kan lára wọn ni Oyinkánsọ́lá Àjàsá aya Àbáyọ̀mí, tọ́pọ̀ àwọn èèyàn túmọ̀ sí Lady Oyinkan Àbáyọ̀mí. Gẹ́gẹ́ bí àtúpalẹ̀ ìtàn àkọsílẹ̀, ó fi yé wa wípé iṣẹ́ takuntakun ni Oyinkánsọ́lá Àbáyọ̀mí ṣe láti ró àwọn obìnrin lágbára, tó sì jìjàgbara fómìnira wọn pẹ̀lú. Ìtàn sọ fún wa pé ìdílé ọlá àti ọ̀mọ̀wé ni Oyinkánsọ́lá ti jáde. Oyinkánsọ́lá náà kàwé, ó sì tún gbajúmọ̀ lóbìnrin, ṣùgbọ́n síbẹ̀ o, àmọ́ pẹ̀lú bí Oyinkánsọ́lá bó ṣe wá láti ìdílé ọlá, ìdílé ọ̀mọ̀wé, ìdílé tó gbajúmọ̀, Oyinkánsọ́lá kò jẹ́ kí ìpìlẹ̀ ilé ọlá tó ti jáde kò jẹ́ kó kó sóun lórí láti má ṣe náání àwọn obìnrin akẹgbẹ́ rẹ̀. Báwo ni Oyinkánsọ́lá Àjàsá aya Àbáyọ̀mí, báwo ni ó ṣe lògbà, báwo ni ó ṣe kàwé, bó ló ṣe di gbajúmọ̀ èèkàn nínú àwọn obìnrin nílẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáláyé, tó kọ rẹ̀ tí ò fi parẹ́ nínú ìtàn títí dòní? Láàrin ọdún 1903 sí ọdún 1909 ni Oyinkánsọ́lá parí ẹ̀kọ́ rẹ̀ nílé ẹ̀kọ́ girama Anglican Girls kó tó mórílé ìlú ọba láti tẹ̀síwájú nínú ìgbésí ayé rẹ̀. Oyinkánsọ́lá darapọ̀ mọ́ ẹgbẹ́ Girls Guide nígbà tó wà nílùú òyìnbó. Òun sì ni obìnrin àkọ́kọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà títàn fi yé wa wípé ó kọ́kọ́ jẹ́ alákòóso ẹgbẹ́ Girls Guide nílẹ̀ Gẹ̀ẹ́sì. Oyinkan padà sílẹ̀ láti ìlú ọba lọ́dún 1920 lẹ́yìn tó kàwé tán nílé ẹ̀kọ́ orin nílẹ̀ Gẹ̀ẹ́sì, tó sì ń ṣiṣẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ girama Anglican Girls tó ti kẹ́kọ̀ọ́ jáde ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó padà délé, Oyinkánsọ́lá ó darapọ̀ mọ́ ẹgbẹ́ Girls Guide nílùú Èkó, tó sì ń ṣiṣẹ́ kárakára lórí ètò ẹ̀kọ́ àwọn obìnrin. Òun sì tún ní obìnrin àkọ́kọ́, gẹ́gẹ́ bí tàn ó ṣe fi yé wa, obìnrin àkọ́kọ́ tí ó kọ́kọ́ wa ọkọ̀ ayọ́kẹ́lẹ́ nílùú Èkó. Bákan náà ni Akọni obìnrin tá à ń sọ nípa rẹ̀ lónìí, arábìnrin Oyinkanṣọ́lá, ló tún jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àkọ́kọ́ tí ó kọ́kọ́ ṣe alákòóso fún ẹgbẹ́ Girls Guide lórílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 1931. Ọ̀rọ̀ Yorùbá kan ló ní ilẹ̀ obìnrin kì í pẹ́ ṣú, ìgbára sì là ń búra. Oyinkanṣọ́lá ó ṣègbéyàwó pẹ̀lú agbẹjọ́rò kan torúkọ rẹ̀ ń jẹ́ Moronfolu Àbáyọ̀mí lọ́jọ́ 10 oṣù karùn-ún ọdún 1923. Àwọn méjèèjì, Oyinkanṣọ́lá àti Àbáyọ̀mí, wọ́n di tọkọtaya, wọ́n sì ń gbégbé ayé tọkọ-tìyàwó. Ṣùgbọ́n ikú tí balẹ̀ ọlá jẹ́, ikú tí ń ba tó dùn jẹ́, ikú tí wọlé ọlá ó wọnú ìgbéyàwó Moronfolu Àbáyọ̀mí àti Oyinkanṣọ́lá. Ó sì ṣeni láàánú pé lẹ́yìn oṣù 2 tí Moronfolu Àbáyọ̀mí àti Oyinkanṣọ́lá tí wọ́n ṣe ìgbéyàwó gẹ́gẹ́ bí tọkọtaya, ó ní ikú mú Moronfolu lọ o. Àkọsílẹ̀ ó sọ fún wa wípé iwájú ilé-ẹjọ́ tí Moronfolu ti lọ gba ẹjọ́ rò gẹ́gẹ́ bí iṣẹ́ òòjọ́ rẹ̀ ni wọ́n ti yìnbọn fún un, tí Oyinkanṣọ́lá sì di opó ọ̀sán gangan. Oyinkanṣọ́lá pinnu pé òun kò ní fẹ́ ọkọ mìíràn mọ́ nítorí ikú ọkọ rẹ̀ àárọ̀ ọba lójijì, tó sì dùn wọnú eegun torí pé àti gbọ́ lẹ́yìn oṣù 2 ìgbéyàwó, tọkọ wá fò sánlẹ̀ tí ọkọ wá dolóògbé. Lára ohun tó yani lẹ́nu nínú ìgbésí ayé arábìnrin Oyinkanṣọ́lá ni pé lẹ́yìn ọdún 7 tí ọkọ rẹ̀ àkọ́kọ́, ọkọ rẹ̀ àárọ̀ Moronfolu, tó ti dára alẹ̀, Oyinkanṣọ́lá tún bá ọkùnrin míì pàdé, wọ́n sì gbàfẹ́ fúnra wọn. Orúkọ ọkùnrin míì tí Oyinkanṣọ́lá bá pàdé tó fẹ́ gẹ́gẹ́ bí ọkọ lẹ́lẹ́ẹ̀kejì ní jẹ́ Kòfowórọlá Àbáyọ̀mí. Ìtàn mìíràn sọ pé Kòfowórọlá John ní orúkọ ọkọ kejì tó fẹ́ Oyinkanṣọ́lá. A kàn tiẹ̀ gbọ́ pé Oyinkanṣọ́lá ló pọn ní dandan fún dókítà náà pé tí yóò bá fẹ́ òun o, ó gbọ́dọ̀ pààrọ̀ orúkọ rẹ̀ sí Àbáyọ̀mí tí í ṣe orúkọ ọkọ rẹ̀ àárọ̀ tó dolóògbé. Torí ìfẹ́ ńlá tí Kòfowórọlá tó ní sí Oyinkanṣọ́lá, a gbọ́ pé Kòfowórọlá náà ń gbà láti yí orúkọ bàbá rẹ̀ padà sí Àbáyọ̀mí gẹ́gẹ́ bí olólùfẹ́ rẹ̀ Oyinkanṣọ́lá bó ṣe pa ní dandan fún un. Ṣebí kò sí tífẹ̀ẹ́ kì í gbà lọ́wọ́ ẹni. Àtúpalẹ̀ ìtàn jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ takuntakun, iṣẹ́ ribiribi, iṣẹ́ ńlá ni Oyinkanṣọ́lá Àbáyọ̀mí ṣe fún àgbéga obìnrin àti ìran ọmọnìyàn. Oyinkanṣọ́lá jẹ́ agbẹnusọ fún ìfẹsẹ̀múlẹ̀ ẹ̀tọ́ àwọn obìnrin nígbà ayé rẹ̀ àti ètò ẹ̀kọ́ wọn pẹ̀lú, tó sì ń jà fún ìbáradọ́gba àti ipò kan náà fún takọtabo, ìyẹn equality. Ó ṣe àgbékalẹ̀ ẹgbẹ́ kan tó wà fún àwọn obìnrin tó kàwé tí wọ́n pe orúkọ rẹ̀ ní British West Africa Educated Girls Club, àmọ́ orúkọ ẹgbẹ́ náà ti padà yí padà sí Ladies Progressive Club. Ẹgbẹ́ ọ̀hún sì ni Oyinkanṣọ́lá lò láti kàn sáwọn èèkànlú láwùjọ fún ìkówójọ Èyí tó fi dá ilé ẹ̀kọ́ girama Queen's College sílẹ̀ lọ́dún 1927 nílùú Èkó, tó túmọ̀ sí wípé arábìnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ lónìí, akọni obìnrin, obìnrin takuntakun, Àbáyọ̀mí Oyinkánsọ́lá Àbáyọ̀mí ló ṣe ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ girama Queen's College lọ́dún 1927 tó wà nílùú Èkó. Ilé ẹ̀kọ́ girama yìí ní àkọ́kọ́ ládùúgbò Yábà nígbà náà lọ́hùn-ún, tó sì ní ilégbèé fún takọtabo akẹ́kọ̀ọ́. Oyinkánsọ́lá sì ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àkọ́kọ́ tí ó kọ́kọ́ ṣiṣẹ́ olùkọ́ níbẹ̀. Gẹ́gẹ́ bí àtúpalẹ̀ ìtàn àti àkọsílẹ̀ ṣe fi yé wa. Akọni obìnrin yìí tún kó àwọn ìyálọ́jà, ó kó wọn jọ sínú onírúurú ẹlẹ́gbẹ́jẹgbẹ́, tó sì tún dá ẹgbẹ́ Young Women Christian Association YMCA sílẹ̀. Oyinkánsọ́lá Àbáyọ̀mí kò gbẹ́yìn nínú òṣèlú, tó sì ń rọ àwọn aráàlú láti máa kópa nínú ètò òṣèlú lábẹ́lé kí wọ́n sì jìjàgbara fómìnira orílẹ̀-èdè Nàìjíríà. Ní ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 1944 ní Oyinkánsọ́lá dá ẹgbẹ́ òṣèlú àkọ́kọ́ tó wà fún àwọn obìnrin nìkan. Ó dá sílẹ̀ tí orúkọ ẹgbẹ́ náà sì ń jẹ́ Nigerian Women Party NWP, pẹ̀lú obìnrin 12 míì tí wọ́n jọ dá sílẹ̀ nígbà náà. Ọdún 1954 ní ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì fi oyè ọlọ́lá Sir àti Lady dá Oyinkan àti ọkọ rẹ̀ lọ́lá, ìyẹn ọkọ rẹ̀ Kòfowórọlá Àbáyọ̀mí lọ́lá, ìyẹn lọ́dún kejì tí ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì Queen Elizabeth kejì tó gorí ìtẹ́ gẹ́gẹ́ bí ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ṣé gbàgbé, ṣe rántí pé a ti sọ fún yín wípé ọjọ́ 6 oṣù kejì ọdún 1952 ní ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì, ọbabìnrin Queen Elizabeth kejì ló gorí ìtẹ́ gẹ́gẹ́ bí ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì. Oyinkánsọ́lá Àbáyọ̀mí tún ṣiṣẹ́ gẹ́gẹ́ bí kánsẹ́lọ̀ tó ń ṣojú àwọn obìnrin ní inú ìṣèjọba ìbílẹ̀ Èkó fún odindi ọdún 7 gbáko. Ó sì lọ ṣojú fún ẹ̀tọ́ àwọn obìnrin nílé aṣòfin lẹ́kùn ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Kò mọ̀ tán síbẹ̀ nínú ìtàngbésí ayé arábìnrin Oyinkánsọ́lá Àbáyọ̀mí. Àkọsílẹ̀ ìtàn ó fi yé wa wípé Oyinkánsọ́lá tó jẹ́ ààrẹ ẹgbẹ́ àpapọ̀ fáwọn obìnrin, ìyẹn National Council of Women Societies, àti ààrẹ ayérayé fún ẹgbẹ́ Girls Guide látọdún 1982. Pẹ̀lú àwọn ìgbìyànjú, iṣẹ́ takuntakun àti akitiyan arábìnrin Oyinkánsọ́lá Àbáyọ̀mí ni ló jẹ́ kó gba àwọn àmì ẹ̀yẹ lóríṣiríṣi táwọn èèyàn lẹ́gbẹ́lẹ́gbẹ́, níjọ níjọ, ìjọba lábẹ́lé àti lókè òkun tí wọ́n fi dá a lọ́lá. Oyinkánsọ́lá Àbáyọ̀mí ní àwùjọ mọrírì rẹ̀, tí wọ́n sì fi onírúurú oyè àti àmì ẹ̀yẹ dá a lọ́lá. Lára àwọn oyè tí Oyinkánsọ́lá jẹ nígbà ayé rẹ̀ ní Mọ́rọ́yè tìlú Èkó àti Ìyá Àbíyè tilẹ̀ Ẹ̀gbá. Ìjọba àpapọ̀ tó fi oyè Order of the Federal Republic of Nigeria OFR dá Oyinkan lọ́lá, nígbà tí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì Tún fi oyè Member of the Order of the British Empire, MBE, dá lọ́lá fún iṣẹ́ àti ìgbìyànjú rẹ̀. Lákòótán, ìjọba ìlú Èkó fi òpópónà kan ládùúgbò Ìkòyí, wọ́n fi sọrí Oyinkan Àbáyọ̀mí láti fi bu ọlá fún un gẹ́gẹ́ bí iṣẹ́ takuntakun àti ìgbìyànjú tí arábìnrin yìí, Oyinkanṣọ́lá Àbáyọ̀mí, tó kó, èyí tí ó gbajúmọ̀ nílùú Èkó. Ẹ wá jẹ́ ká mú àwọn ẹ̀kọ́ tí ìgbésí ayé arábìnrin akọni obìnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ lónìí, Oyinkanṣọ́lá Àbáyọ̀mí, ẹ̀kọ́ tí ìgbésí ayé rẹ̀ kọ́ wa àti ẹ̀kọ́ tí ikú rẹ̀ kọ́ wa, ẹ jẹ́ ká mú wá fún yín. Ọjọ́ 19 oṣù kẹta ọdún 1990 ni akọni obìnrin, olólùfẹ́ mẹ̀kúnnù, ọ̀rẹ́ aráàlú, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti aṣáájú àwọn obìnrin, Ọlọ́lá Oyinkanṣọ́lá Àbáyọ̀mí jáde láyé lẹ́ni ọdún 93, 93 years. Ṣùgbọ́n o, bónírèsí ọ̀bá fíngbá mọ́, onírèsé Oyinkanṣọ́lá tí ò bá fíngbá mọ́, èyí tó ti fín sílẹ̀ kò lè parun nínú ìtàn. Ìgbésí ayé akínkanjú arábìnrin Oyinkanṣọ́lá yìí ló kọ́ wa pé obìnrin kì í ṣe ohun èlò aláìlágbára tí kò wúlò, obìnrin kì í sì ṣẹrú. Ìtayé obìnrin yìí tún kọ́ wa wípé láti jẹ́ akíkanjú, olólùfẹ́ mẹ̀kúnnù, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní ipòkípò tá a bá wà, bóyá a jẹ́ ọkùnrin o tàbí a jẹ́ obìnrin, a ní láti pinnu láti jẹ́ bẹ́ẹ̀ ni. Àwa gbà á ládùúrà pé kọ́ba òkè kó bá ní tẹ́ ọlọ́lá arábìnrin Oyinkanṣọ́lá Àjàsá aya Àbáyọ̀mí sáfẹ́fẹ́ rere, kí àwọn iṣẹ́ rere tó fi sílẹ̀ kọ́ba Èdùmàrè kó jẹ́ kó máa tọ̀ lẹ́yìn títí di ọjọ́ ìdájọ́. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá níkànnì wa Otasansan TV. Mo mọ̀ pé ẹ̀yin náà ti kẹ́kọ̀ọ́ kan tàbí méjì nínú ìtàn ìgbésí ayé akọni obìnrin tá a mú tan rẹ̀ wá lónìí. Yàtọ̀ fáwọn ẹ̀kọ́ tí a pàjùbà rẹ̀ fún yín, ẹ̀kọ́ wo ni ìtàn ìgbésí ayé arábìnrin Oyinkanṣọ́lá Àjàsá aya Àbáyọ̀mí kọ́ wa? Ẹ̀kọ́ wo ló kọ́ yín? Ẹ fi ṣọwọ́ sí wa, tàbí ẹ̀yin kàn tí ẹ gbọ́ nǹkan kan, ẹ gbọ́rọ̀ kan tàbí ẹ mọ̀ nǹkan kan nípa arábìnrin Oyinkanṣọ́lá Àjàsá aya Àbáyọ̀mí, ẹ ti gbọ́ rí, ẹ fi ṣọwọ́ sí wa, ẹ jẹ́ ká mọ̀ ọ́n láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà ó, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Bóyá ẹ̀yin kàn tí ẹ fẹ́ ká ṣe ìwádìí ìjìnlẹ̀, ọ̀rìnkìnníwín ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ kan tó ti ṣẹlẹ̀ kọjá, tàbí ìtàn ìgbésí ayé ènìyàn kan, tàbí ìtàn ìlú kan, tàbí ìṣẹ̀lẹ̀ kan tẹ́ ẹ fẹ́ ká ṣe iṣẹ́ ìwádìí lórí rẹ̀, ẹ pè wá ká jọ sọ̀rọ̀ papọ̀. Lẹ́yìn iṣẹ́ ìwádìí wa, á padà wá láti wá sọ fún yín àbọ̀wádìí wa. Ẹ ṣé o, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò wá, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá níkànnì Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Títí ọ̀la tá a tún pàdé lórí ètò. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.